My people, my people, how una dey? How are you? How is work today? It's your boy again, The Hood. You see these two guys you are seeing on the screen? These two guys. As my Ghanaian friends used to say, Wasia. They will say Wasia. So Wasia for these two guys you are seeing on the screen. Wasia for the two of them. As my Cameroon friend also used to say, they will say Ozuo. Ozuo for these two guys you are seeing on my screen. Ẹ̀yin tèmi, ṣe rí àwọn ọmọ olóríkórí méjèèjì tẹ́ ń wò ní ojú móhùnmáwòrán wa yìí? Torí lọ́dọ̀ tèmi, olóríkórí ni màá pè wọ́n. Àwọn ọmọ míì rèé, tá a bá ní pé òbí ọ̀tọ̀ ọmọ ẹlòmíì, ó yẹ ká máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹlòmíì wọ́n tọ́ wọn ṣùgbọ́n wọn ò gbẹ́kọ̀ọ́. Ẹlòmíì òbí tọ́, òbí sapá láti tọ́ wọn láti jẹ́ ọmọ gidi láwùjọ, ṣùgbọ́n àwọn ọmọ míì ó jẹ́ àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ tó létí lápá. Ṣé rí àwọn méjì tẹ́ ń wò ní ojú móhùnmáwòrán yìí? Àwọn ọmọ méjèèjì yìí, ó wà lára nǹkan tó máa ń jẹ́, àwọn tó máa ń jẹ́ kí accident ṣẹlẹ̀. Ẹ máa gbọ́ pé rélùwéè wa ó kàn dédé, ó dédé kúrò lórí irin, ó jábọ́ sílẹ̀. Ẹ gbọ́ pé rélùwéè lọ́nà Òṣòdì, ńṣe ló derail, ló jábọ́. You see these two guys you are seeing on my screen, these two guys, they are one of the causes of some accident, some railway accident. They are one of the causes of the train accident in most of our places. You see these two guys, they are the one removing some of the parts, some of the railway tracks. They are the one removing most of these thick, thick iron. They will take it to the market or they took it to one of their friends to go and sell in a cheap price, just for them to maybe to smoke or to do all sort of things. Àwọn ọmọ yìí wọ́n wá gba ìdí reluwé lọ, bóyá lálẹ́ ni o, bóyá lóru ni o, wọ́n á bẹ̀rẹ̀ sí í tú gbogbo àwọn irin kọ̀ọ̀kan tí wọ́n fi di irin reluwé tí wọ́n fi dì í mú. Wọ́n wá yọ́ lọ lọ́tùn, wọ́n á yọ́ lọ lósì. Á wá di pé rélùwéè ń jábọ́. Wọ́n á di pé rélùwéè ń forí ṣánpọ́n, àwọn èèyàn wá kú lọ ràì, àwọn èèyàn á kú lọ ràì. Gbogbo nǹkan yìí ló yẹ káwọn ọlọ́pàá wa kí wọ́n máa bá wa mójútó, àwọn ọlọ́dẹ àdúgbò. Gbogbo àwọn nǹkan yìí ló yẹ kó máa bá wa mójútó. Torí àwọn ọmọ míì wà tó jẹ́ pé wọ́n ti ya kúrá sígboro. A dẹ̀ tún lè blame àwọn ọmọ míì náà nítorí pé nígbà tí ọwọ́ bá tẹ ọmọ ẹlòmíì, wọ́n á ní pé torí pé òun lọ síléèwé, òun ò ríṣẹ́, òun ò ríṣẹ́ ṣe ló sóun dé ìdí pálapàla nǹkan tóun ń ṣe yìí. So we are calling upon our police. Àwọn èèyàn yìí nígbà tí ọwọ́ tó wọn, tí ọwọ́ àwọn ọlọ́dẹ tó wọn. Torí ẹ̀ la fi ń pe àkíyèsí àwọn ọlọ́pàá wa, à ń pe àkíyèsí wọn wípé kó máa bá wa mójútó àwọn àdúgbò. Bó jẹ́ àwọn ọlọ́dẹ ni wọ́n máa dà síta tí wọ́n á máa ran àwọn ọlọ́pàá lọ́wọ́. Tẹ bá lọ sí most of àwọn ìlú míì, àwọn security ni wọ́n ń ṣe àwọn iṣẹ́ inú kọ̀rọ̀ yẹn. Àwọn iṣẹ́ inú kọ̀rọ̀ yẹn, àwọn security ló ń ṣe, tó jẹ́ pé tó bá ti mú ẹnìkan tó kọjá àyè ẹ̀ báyìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ pé àwọn ọlọ́pàá, wọ́n ṣẹ̀ṣẹ̀ pa àwọn ọlọ́pàá pé àwọn ti mú àwọn ọ̀daràn. Kò ń ṣe gbogbo ẹ̀ náà ni àwọn ọlọ́pàá máa lójú wọn máa tó. Torí ẹ̀ làwọn ìlú míì fi ń lo security. Security ìlú míì gan, àwọn security ìlú míì ó fẹ́ pọ̀ ju àwọn tó jẹ́ ọlọ́pàá gangan lọ.
Àwọn ló máa fi sí àwọn inú street, àwọn inú kọ̀rọ̀, àwọn inú àdúgbò tó jẹ́ pé ojú àwọn ọlọ́pàá ò kì í tó. So ẹ jẹ́ ká lọ wo fídíò yẹn nígbà tí ọwọ́ àwọn ọlọ́dẹ ládùúgbò tó tó wọn. Ẹ jẹ́ ká lọ wo fídíò bí wọ́n ṣe mú wọn. Let's sit back and watch the video together.
Yé mi o! Yé! Yé, mo kú o! Mo kú o! Ẹ̀dá kọ̀ọ̀kan yé! Yé! Yé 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 yé!
Ẹ lẹ́ ń darí ìlú ẹnu.
Mo kú o! Yé yé!
Ẹ lẹ́ ń darí ìlú ẹnu àbí?
Ẹ dákun, yé yé.
Ẹ kí lórúkọ rẹ?
Yé!
Ẹ kí lórúkọ ẹ?
Wàhídì ló kọ mi. Yé!
Wàhídì kí ni?
Wàhídì Gani ni.
Ọmọ ìlú òní ẹ? Jẹ́gbọ́n.
Ọmọ Ganmọ.
Ọmọ Ganmọ, ilé òní Ganmọ.
Ah, ọmọ ilé atọ́bí sẹ́ni.
Àtọ́bí sán.
Ẹ.
Ìwọ ń kọ́, kí lórúkọ rẹ? Majid kí ni?
Yé!
Majid kí ni?
Mo kú o.
Majid kí ni?
Mo kú o.
Majid Hamza, ọmọ ìlú òní wọ́?
Yé!
Ganmọ ni wọ́ náà. Ilé òní wọ́? Ilé òní ẹ? Ilé olólà ní Ganmọ.
Kú o. Ah!
Kí ló porúkọ bàbá ẹ?
Ẹlẹ́dàá ìyá mi Mo sì rìn.
Kí ló porúkọ bàbá ẹ? Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe?
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ ní.
Iṣẹ́ àfáà ni wọ́n ń ṣe?
Ẹ dákun.
Télọ̀ ni wọ́n ń ṣe?
Ah! Ẹ dákun, ẹ Ẹ dákun.
Iṣẹ́ kí ni wọ́n ń ṣe? Òbí.
Wẹ́dà ni mo ti sọ lẹ́, ẹ wẹ́dà ni.
Wẹ́dà ló ń ṣe.
Ẹ dákun.
Kí wàá ló mú yín tẹ́ fi lọ bíbá ẹ? Kí ni nǹkan tẹ́ lọ ṣe?
Ẹ wo àlọ, ẹ wo owó tó wa náà ni, ẹ dákun, a máa ń ṣeré bọ́.
Ẹ kú mẹ́.
Ìwà tá a wò dá. Ẹ dákun, ẹ mọ́ bínú, àwa náà mọ́.
Pé kí ni?
Ẹ ṣe àgbákò pa jalè ni, ajalè ni, olè lájà, ẹ dákun, ẹ ṣàánú, ẹ dákun torí Ọlọ́run. Irú rẹ̀ tún wáyé mọ́.
Kò sí problem.
Ah, mo ti kú, mo ti kú. Yé, yé, yé. Ah, ṣàgbákò. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ dákun torí Ọlọ́run. Ah, yé. Mo ti kú o. Ẹ dákun ọ̀gá mi. Ẹ ní ṣe àgbákò, ẹ dákun.
Àwọn eléyìí ti darí ìlú ẹnu.
Yé, ẹ dákun. Yé.
Ẹ dákun, ẹ lọ.
Ẹ dákun torí Ọlọ́run ọ̀gá mi.